Ọ̀kan pàtàkì lára àwọn gbajúmọ̀ olóṣèlú ní ilẹ̀ Haúsá, tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú tó súnmọ́ ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Olóògbé Muhammadu Buhari, ìyẹn Ọ̀nàrẹ́bù Farouk Aliyu, ó máa ti tú àṣírí nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko orílẹ̀‐èdè yìí ní tó bá a sọ àti nǹkan tó sọ fún un lásìkò táwọn méjèèjì ń ríra láìpẹ́ yìí, pàápàá nípa ọ̀rọ̀ Nàìjíríà àti ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà tó fẹ́ mẹ́ẹ̀ ní àsìkò tí a wà yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé bó tilẹ̀ jẹ́ pé lẹ́yìn oṣù díẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbàjọba, ó ṣíjúlé ètò ààbò Nàìjíríà, èyí tí ó so èso rere tí ìyàtọ̀ tó ti ń wà, ṣùgbọ́n láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, níṣe ni ètò ààbò náà ló ti ń mẹ́hẹ̀, tó jẹ́ pé níṣe ni wọ́n wá ń pààyàn nípakúpa tó sì ń jí àwọn èèyàn gbé, pàápàá láwọn òkè ọ̀yà àti àwọn apá ibìkan lápá gúúsù Nàìjíríà. Eléyìí ló sì jẹ́ kó máa kọ àwọn èèyàn, pàápàá àwọn adarí àti alágbára kan, ó jẹ́ kó máa kọ wọn lóminú ní ilẹ̀ Haúsá. Ṣá o, ní báyìí, níṣe ni ọ̀pọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ nílẹ̀ Haúsá iná ti ń dúnkòokò mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ètò ààbò burú fáwọn báyìí, kò burú fáwọn rí, àti pé kó tètè wá ọ̀nà àbáyọ sí i, nítorí pé ètò ààbò ló ṣe pàtàkì jù fọ́mọ ẹ̀dá, àti wípé láìsí ààbò kò sí ìdàgbàsókè kan tó lè ṣẹlẹ̀ ní ìlú. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, Ọ̀nàrẹ́bù Farouk Aliyu tó ti fi ìgbà kan jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kékeré ní ìlú Àbújá, ìyẹn Federal House of Representatives, ó jẹ́ kó di mọ̀ wípé òun rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láìpẹ́, àwọn sì jọ jíròrò lórí nǹkan tí ó ń ṣẹlẹ̀. Farouk Aliyu ní nígbà tí òun dé ọ̀dọ̀ Tinubu tó kó àwọn méjèèjì nìkan nínú yàrá táwọn jọ ń ṣèpàdé, nínú òun jẹ́ kó di mọ̀ fún pé ètò ààbò dá lóòótọ́ àti pé nǹkan tí ń dàrú ní ilẹ̀ Haúsá. Ṣùgbọ́n Farouk Aliyu jẹ́ kó di mọ̀ pé níṣe ni Tinubu jẹ́ kó di mọ̀ wípé kò rọrùn rárá, àti wípé òun ṣá ẹ̀dì òun làágùn ìyá rẹ̀ òun ni ò jẹ́ kó mọ̀. Farouk Aliyu ní Tinubu jẹ́ kó di mọ̀ pé ọ̀pọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí tóun mọ̀, àti pé ọ̀pọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ tóun kò mọ̀. Ó ní Tinubu jẹ́wọ́ fóun pé ipò tóun wà yìí àtàwọn ààrẹ tó ti jẹ kọjá òun, ó ní bí ìgbà pé èèyàn wà lẹ́wọ̀n ni, ọ̀pọ̀ nǹkan làwọn kò rí rárá tó jẹ́ pé aráàlú gan rí ju àwọn lọ. Tó sì ní Tinubu jẹ́ kó di mọ̀ gbogbo tó bá wá gbà inú òun yóò fi fún náà láti jẹ́ kí ètò ààbò kó yàtọ̀, ṣùgbọ́n kóun lọ mọ̀ wípé ọ̀pọ̀ nǹkan inú òun kì í mọ̀ o, kí àwọn èèyàn kankan bá máa wò pé ṣe bá ààrẹ lòun, gbogbo nǹkan lòun máa mọ̀, ṣùgbọ́n tó ní kò rí bẹ́ẹ̀ rárá, nítorí pé bí ọgbà ẹ̀wọ̀n nílé ààrẹ tó ń wà ni ló ṣe jẹ́. Ṣáò Farouk Aliyu ní bí Tinubu ṣe sọ̀rọ̀ yìí, níṣe ni àánú ẹ̀ ni ló ṣe òun, ṣùgbọ́n tó ní òun ti ṣèlérí fún un wípé gbogbo àwọn nílẹ̀ Haúsá àtàwọn ọmọ Nàìjíríà ni làwọn yóò wà lẹ́yìn ẹ̀ táwọn yóò ṣàtìlẹ́yìn.